أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله، سبحان الله والحمد لله ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم صل على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم أهل الله. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ kí Ọlọ́run àti gẹ̀rẹ̀ fanabi Muhammad sallallahu alayhi wa sallam. Àkí arákùnrin, arábìnrin, ọmọdé àtàgbà tí ń wò wá, tí ń gbọ́ wá, wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ní aríjímọ̀ tèní, tó ní arí sójú, tó ní ọba wa láyé, ó ní ọba wa nínú Ìsìlámù. Adúpẹ́, aṣọpẹ́. Ọlọ́mọṣàjẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ jímọ̀ láyé, ó jẹ́ àmọ́ ṣe wọ́n nínú Ìsìlámù, imani àti ihsan. Ọlá la ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. Nǹkan dára ẹni lẹ́kọ̀ọ́ ẹ̀sìn àti ìránnilétí Ọlọ́run tá a tún mú wá fún ara wa lénìí láti lè fi tara wa jí ká má bàa sùn gbàgbé, òun ni ìkan nínú àwọn súnà Islam, àwọn ìlànà ẹ̀sìn tí Ọlọ́run fẹ́ fi ká, tọ́lọ́run fẹ́ ká fi bára wa lò, tí ìgbésí ayé rere àti ìbáṣepọ̀ rere, ìbáṣepọ̀ ọ̀fẹ́ tí ó fi wà láàrin wa, tí á dẹ̀ tún fi láàánú ara wa, nítorí ìjọ aláàánú òun níjọ anabi sallallahu alayhi wa sallam. Anabi tó fi ránṣẹ́ sí wa náà, anabi aláàánú ni, anabi oníkẹ́ni. Ó ní bilmu'minina ra'ufur rahim. Ó wá fẹ́ kí a fi rahma náà bára wa lò. Ó ní ruhama bainahum. Àwọn sahaba anabi, wọ́n máa kẹ́ra wọn, wọ́n máa láàánú ara wọn. A máa láàánú ara wa níjọ́ tá a bá ń bẹ láyé, kódà tó kú bá tún kú fún wa, á tún láàánú. Àánú túkù tó yẹ ká ṣe fókù tó bá kú tí Islam fẹ́ ká ṣe. Ló fi fara tí anabi sallallahu alayhi wa sallam nínú hadith tí Abu Huraira radiyallahu ta'ala anhu gbà wá, tí Imamu Muslim àti Tirmizi, Nasa'i, Ibn Majah tí wọ́n fi sínú àwọn tírà wọn. Wọ́n ní ọ̀nà anabi sọ pé ẹ̀tọ́ tí ń bẹ fún mùsùlùmí lérí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ mẹ́fà, ẹgbàá wa mi ní márùn-ún. Nínú àwọn ẹ̀tọ́ tí mùsùlùmí ní lérí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ àti ìwọ̀ tó ní lérí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, ó ní pé idha mata fattabi'uhu, tó bá kú, ya àtẹ́ǹdì ìsìnkú rẹ̀, wà níbi wọ́n ti bò ó láṣìírí, níbi wíwẹ̀ rẹ̀, níbi akírun sí lára, níbi àgbè lọ sàárè, àgbẹ̀ sàárè fún gbogbo kíní wọ̀nyẹn. Ó tún lẹ́tọ̀ọ́ tí òkú fẹ́ gbà lọ́dọ̀ àwa àlàyé, kódà tá a bá tiẹ̀ mọ̀ rí ọkàn rí tán sin mùsùlùmí kan, wọ́n ń kírun sí la, àwọ̀ náà participate ń bẹ. Ẹ̀tọ́ tó ní lérí ẹ̀ ni. Ẹ ò nídìí kọ́ mọ̀ rí, ẹ nídìí kẹ́ jọjọ́ rẹ̀, dandan ni kò ṣẹ̀tọ́ yẹn fún un. Allahu Akbar. Àwọn àṣepọ̀ àti ìbálòpọ̀ ọ̀fẹ́ tí Islam fẹ́ kí ó wà láàrin wa níjọ́ tá a bá ń bẹ láyé àti kódà tá a bá tún kú tán àti di ọ̀tọ̀ọ̀tọ̀, àtúnjọmọ̀ ẹ̀sìn, ó tún kú ìwọ̀ tó kù fẹ́ gbà lọ́wọ́ àwa láàyè. Àmọ́ rí o, àmọ́ rí, àjọjá lájọṣe, àjọjá lájọṣe, ó sì kù nǹkan kan tí a tún ní láti ṣe fún un yẹn náà la ní ara wa létí lẹ́nìí. Kí ni ládàá tí ń bẹ ń bẹ? Ẹlòmíín tá a fẹ́ sọ lẹ́nu kò gbọ́ rí. Àwọn ọ̀dọ́ kìíní rí òun ọmọ ẹ̀pá dúdú oríire báyìí lọ sá pamọ́ síbi iṣẹ́ yìí, ojú kékeré lòun máa fi wò ó. Òun ní pé kó o kírun sí mùsùlùmí ẹgbẹ́ rẹ lára. Mùsùlùmí tó bá ṣaláìsí, kó o bá wọn participate níbi ìsìnkú ẹ̀, kó o kírun sí lára, kó o bá wọn gbé dé itẹ́, kó o bá kẹjọ bò ó láṣìírí, kẹjọ gbẹ́ sàárè fún. Kí ni ládàá tí ń bẹ ń bẹ? Kí ni oríire tí ń bẹ ń bẹ? Anabi sallallahu alayhi wa sallam òun ló dá wa lẹ́kọ̀ọ́ nínú hadisi tí Abu Hurairah bákan náà gbà wá. Imam Bukhari fi sínú tírà rẹ̀, Imam Muslim fi sínú tírà rẹ̀, Abu Dawud àti Tirmizi wọ́n fi sínú súnánù wọn, Nasai àti Ibn Majah náà fi sínú tírà àwọn. Àwọn afa mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n kó kútùbù síta jọ wọ́n ní hadisi yìí lọ́dọ̀. Hadisi náà yanrantí. Wọ́n lé anabi sallallahu alayhi wa sallam ó ní man shahida aljanazata, ẹni tó bá àtẹ́ndì ìsìnkú, ẹni tó bá àtẹ́ndì ìsìnkú, hatta yusalla alayha falahu qirat, títí tó tún fi participate níbi ìkírun sókù lára. Yẹn ni pé ó àtẹ́ndì ẹ̀ nígbà tó ń gbé ó kú, ó lọ bẹ̀, wọ́n pé wọ́n wẹ̀, ó wà ń bẹ̀, wọ́n fẹ́ ṣe kinní kan, ń bá wọn gbé gbá, ń bá wọn gbé àwo, òun náà ń bọ́ ọmọ yẹ láṣìírí títí fá tó fi wá kan irun, ó tún bá wọn kí. Anabi ní falahu qirat, tó bá ti bá wọn kírun, ó ní ládàá qirat. Wọ́n bi anabi pé kí ni jẹ́ qirat? Anabi ní àpáta tó tóbi tó dàbí Uhud. Ẹni bá ti dé Madina rí, yọmọ àpáta tó ń pè ní Uhud. Àpáta náà fẹ́ẹ̀.
Ó fẹ̀, ó ga, ó dẹ̀ tó fẹ̀ dáadáa. Ẹ wo ládàá tó bá ga tó bẹ́ẹ̀ ni wọ́n ó bu ládàá ńláńlá fún ẹni tó bá kírun sí òkú lára. Ẹni pé Islam ò fẹ́ ká abandon ẹni tó bá kú, ẹni pé ẹni tó bá ti wá kú tiẹ̀ ti bàjẹ́, ó ti délé rí ibú. Rárá, ẹni tó bá kú tì lẹ́tọ̀ọ́ tó fẹ́ gbà ní ọwọ́ wa, ẹ̀ bá ti nífẹ̀ẹ́ rẹ̀ ńjọ́ tá ń bẹ láyé, ńjọ́ tí ń bẹ láyé náà ní Islam fẹ́ ká tún fi ìfẹ́ sìn lọ sọ́dọ̀ Ọlọ́run, ká fàánú sìn lọ sọ́dọ̀ Ọlọ́run. Ẹni bá kírun sókù lára, ládàá kìrọ́ọ̀tù ń bẹ fún un. Anabi sallallahu alayhi wa sallam tún tẹ̀síwájú, ó ní wa man shahidaha, ẹni bá lọ bí ìsìnkú, hatta tudfana, tí ò dúró lérí ìrun nìkan pé asàlámù aleikum nígbà tí mọ́mú sálámà tó sì yẹ̀yìn padà tí wọ́n ń lọlé, ẹni tí ó bá fi tiẹ̀ mọ́ bẹ́ẹ̀ tó tún tẹ̀síwájú hatta tudfana, títí tí wọ́n fi sin òkú, falahu qiratan, ládàá tó wọn ní tiẹ̀ ní qiratu méjì. Àpáta Uhudu ńláńlá tá à ń sọ yẹn, ta ló wà Mádínà yẹn, ládàá tó ga tó àpáta yẹn méjì ni wọ́n bù fún ọ̀tọ̀ọ̀tọ̀, qiratan. Ẹ wo oríire tó tóbi. Ibn Umar radiyallahu ta'ala anhu, inú àwọn sahaba tó ń náà lákòólé kan, àmọ́ gba hadisi anabi wa púpọ̀ ni. Nígbà tó gbọ́ eléyìí, ó yà lẹ́nu ká ewo tó làbú rẹ̀ ń sọ yìí, èmi ò mọ̀ tún gbọ́ eléyìí lẹ́nu anabi. Ṣé kìí ṣe gbogbo ìṣẹ́jú, gbogbo àsìkò, gbogbo wọn jọ mọ́ wà lọ́dọ̀ anabi papọ̀? Ẹnìkan ó rí nǹkan kan tẹ́nìkan ọ̀gbọ́, òun ó rí gbọ́n tiẹ̀, ní tí ò ṣojú ẹnìkan yóò ṣojú ẹlòmíì. Nígbà tó gbọ́ tó ń pé Abu Huraira sọ báyìí, èwo la Abu Huraira tún wí? Lọ́ba gbẹ́ nìkan dìde, Amiru ọmọ Sáàdù ọmọ Abi Waqqas, ó lóun lòun wà lọ́dọ̀ Abdullahi ọmọ Umar tó fi wá gbọ́ hadith náà sétí. Lọ́wọ́ gbẹ́ nìkan dìde pé lọ́ọ́ bá ń lọ́dọ̀ ya wa Aisha pé njó tiẹ̀ rọ́rọ̀ yìí gbọ́ lẹ́nu ànábì, wọn l'Abu Huraira ń sọ báyìí, sóòótọ́ ni? Wọ́n gbìyànjú dìde lọ sọ́dọ̀ ya wa Aisha radiyallahu ta'ala anha. Ya Aisha confirm ẹ̀ o pé ọ̀rọ̀ tá Abu Huraira sọ yẹn bẹ́ẹ̀ náà lórí tòótọ́, àwọn gbọ́ lẹ́nu ànábì tá ànábì sọ pé ẹni bá kírun sókù lára yóò gbà ládàá kírọ́ọ̀tù kan. Ìyẹn ni pé àpáta ńláńlá ni wọ́n fi bu ládàá fún, ládàá tó ṣe déédéé òkè àpáta Uhud. Ẹni tó bá tún wá tẹ̀síwájú, tó bá wọn kí ẹ, tó bá wọn palẹ̀ òkú mọ́, tí wọ́n lọ gbé sínú sàárè, tó tẹ̀lé wọn dé sàárè tí wọ́n ń gbé sí, ládàá tiẹ̀ ó tún di kírọ́ọ̀tù méjì, àpáta ńláńlá méjì, ládàá tó ga tó bẹ̀ ni wọ́n bù fún tó bá dijọ́ lọ́dọ̀ Ọlọ́run. Allahu Akbar. So ìyàwó Aisha náà confirm ẹ̀, sahaba mi náà Thawban, òun náà tún confirm ẹ̀, òun náà gbárù ẹ̀ wá. Àwọn sahaba anabi tó gbà wá wọ́n pọ̀. Hadith anabi tó wá authentic ni hadith yìí. Ẹ wọnú oríire tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tají sí. Ẹlòmíràn pé àwọn ọmọ gbọ́ ilé yìí rí, ṣé ládàá tún bẹ́ẹ̀ bí ká máa tẹ̀lé òkú lórí ìfàtú ẹ sí pé tókù bá kú, nínú tá a gbọdọ̀ fi ṣeré rárá nínú súnà nábì tó yẹ ká kọ́kọ́ mójútó ń gbà yẹn kó tó di ipá mọ ẹkún sunsun àti ìbànújẹ́ tí òfin ní gbà wá lágbè, òun ni pé bó lẹ́ ṣe participate níbi ìkírun sókùlà, bó dẹ̀ ló ṣe ríbi participate níbi sísin òkú yẹn. Fáǹfààní ìwọ ni, àǹfààní òkú tí ń bẹ ń bẹ náà ń bẹ lọ́tọ̀ tá a padà bára wa sọ, àmọ́ fáǹfààní ìwọ tó tiẹ̀ attend àtóríire tí ń bẹ ń bẹ fún ọ, ládàá kẹrọ́ọ̀tù èsì nǹkan díẹ̀. Tọba arápáta tẹ́ ń pè lápáta Uhud, àpáta tó ga tó tóbi ní jẹ́bẹ̀, àpáta náà tóbi gan. Ẹ̀hẹ́n, irú àpáta yẹn ká búládá tó tóbi bẹ́ẹ̀ fún yàn lẹ́ẹ̀mejì, imagine. Èèyàn gbọ́dọ̀ fi iṣẹ́ rere, èèyàn gbọ́dọ̀ fojú di èèyàn mọ̀ èyí tí ó wúlò fún yàn tó bá dijọ́ alkiyama, èèyàn mọ̀ èyí tí ó gbé yàn rí yọ́nú Ọlọ́run. Anabi sallallahu alayhi wa sallam ó wá dá wa lẹ́kọ̀ọ́ nípa àǹfààní wo gangan lòkú náà fẹ́ mú níbi kí á kírun sí i lára, kérò pọ̀ kó kírun sí i lára. Ìyàwó Aisha radiyallahu ta'ala anha, òun ló gba àdìsí wa tí Imam Muslim fi sínú tírà rẹ̀ àti Nasai àti Tirmidhi. Ó ní ma min mayyitin, èyíkéyìí òkú tó bá kú, yusalli alayhi ummatun, tó wá rí èrò tó pọ̀ kírun sí i lára, minal muslimin, táwọn èrò yẹn jẹ́ mùsùlùmí, yabluguna mi'atan, táwa kà wọ́n ní mẹ́ni méjì tí wọ́n á lọ bí 100 ní mùsùlùmí tí wọ́n rí bí kírun sókú yẹn lára. Anabi sallallahu alayhi wa sallam, nínú ẹgbàá wa tí yàrá Aisha gbà wá, ó ní kulluhum yashfa'una lahu, tí gbogbo wọn wá kírun sí i lára tán ṣàdúrà fún kí Ọlọ́run bá wa foríjìn, Ọlọ́run bá wa kẹ́, Ọlọ́run òkú wa tó kù yìí, Ọlọ́run mọ́sà bá wa ibi iwájú rẹ̀ tó dájú kọ́, Ọlọ́run ṣe é níkẹ́, ẹ̀yìn tó fi ilẹ̀ ṣe é níkẹ́, tí wọ́n á ń tọrọ kí á ti gẹ̀ fún un, tí wọ́n ń bẹ lọ́hùn pé kó foríjìn, tán ṣìpẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Anabi ní illa shufi'un fihi, Ọlọ́run ọdẹ gbàpẹ́ wọn. Mùsùlùmí 100 tó bí ilé àtẹ́ǹdì ìsìnkú rẹ̀, òkú rẹ̀ tó kú, àbí wọn náà ló kú, tọ́lọ́mbá ní ọ wà lọ́kì tí mùsùlùmí 100 bá àtẹ́ǹdì òkú rẹ̀ tí wọ́n kírun sí ọ látẹ́ ń ṣàdúrà fún ọ, Pé Ọlọ́run foríjìn, Ọlọ́run bá wa kẹ́, Ọlọ́run gbogbo àṣìṣe rẹ̀ bá wa yááfì ẹ̀, bá wa mójú kúrò ńbẹ̀ fún un. Tó o bẹ́ẹ̀ lè wà lucky bẹ́ẹ̀, mùsùlùmí 100 tí wọ́n kírun sí ọlá àtúntò tọrọ kí àtìgẹ̀ fún ọ, Ànábì ní ìkẹ́ àtìgẹ̀ tí wọ́n tọrọ àtìpẹ́ tí wọ́n ṣe yẹn, Ọlọ́run ó gbà, Ọlọ́run ó gbà. Àdìsí tó fẹsẹ̀ rinlẹ̀ ni. Ẹ wo oríire tí ń bẹ ń bẹ fókù lórí ìfàtẹ́ pé tókù bá ti kú, ìntọ́kàn kọ́ ni ká máa gbéra sánlẹ̀. Ìntà àkọ́kọ́ dùn ní pé opportunity yẹn tó wà timely, opportunity yẹn bó ni kò ṣe ní bọ́mọ lọ́wọ́. Kódà kò sábúrú kẹ́ announce, kẹ́ kéde lérí rédíò, kẹ́ kéde lérí tẹlifíṣàn kẹ́ a fẹ́ kírun sí lágbájá lára, lágbájá ọmọ lágbájá jáde láyé, ẹjọ́ gbogbo ẹ̀yẹn ní rí ẹ mọ̀ bọ̀ wá, déédéé àsìkò báyìí la fẹ́ kírun sí lára. Ẹ pariwo ẹ̀ lérí tẹlifíṣàn, ẹ pariwo ẹ̀ lérí rédíò, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ẹ fẹ́ kírun sí lára, káwọn èèyàn lè dìde sí i. Torí tọ́lọ́run bá ní ẹ wà lucky, táwọn èèyàn bá pé 100, táwọn mùsùlùmí ẹni eré bá pé 100 níbi ìsìnkú rẹ̀, gbogbo pẹ̀ tí wọ́n bá ń béèrè lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run dákun foríjìn, Ọlọ́run dákun yááfì ẹ̀, Ọlọ́run ló wọ́n gbàpẹ̀ wọn. Ànábì ló sọ bẹ́ẹ̀, sallallahu alayhi wa sallam. Ẹ̀hẹ́n, opportunity yẹn má jẹ́ káwọn òkú wa máa lùsì ẹ̀ mọ́. Wọ́n ti dẹni tí ò ní capacity mọ́, wọ́n lè sọ̀rọ̀, wọ́n lè bá wa sọ̀rọ̀, wọ́n níta bá ń rí lọ́wọ́, wọn lè fún wa report. Níta ànábì bá dá wa lẹ́kọ̀ọ́ nípa ntójú wo òrí tí ń ṣẹlẹ̀ sí wọn náà láfi bá wọn lò. Ẹ̀hẹ́n, wọ́n ti dájú kọ bí wọ́n dájú kọ nu ntókù ní kọ́ mọ́ ká wọn láàyè pé ha, àwọn ará ilé mi ò sì wá ṣe dáadáa báyìí fún mi, súnà yìí wọ́n sì wá lò fún mi, èmi náà bá sì wá nú àwọn òkú tí ọmọ gbádùn, èmi náà bá sì mọ́mọ́ jìyà yín wájú Ọlọ́run ká láwọn ẹni mi bá tètè ṣàánú mi. Àwọn àánú tá a lè ṣe fókù wa tó bá kú lẹ́yìn tó bá kú gbàrà ńlá ń dára wa lẹ́kọ̀ọ́ yìí. Anabi sallallahu alayhi wa sallam, nínú ẹgbàá wa tí Ibn Abbas gbà wá nígbà tọ́mọ rẹ̀ kú, ọmọ Ibn Abbas radiyallahu ta'ala anhu, ó ṣaláìsí, ọwọ́ kan kí wọ́n kírun sí i lára, ọwọ́ á sì gbé ọmọ pamọ́ náà kò gbọ́mọ jáde. Àwọn èrò wa ń wá lọ́tún, wọn ń wá lọ́sì. Nígbà táwọn èèyàn ń péjọ, Ibn Abbas ń sọ fún Kùrẹ́bù ọmọ ọ̀dọ́ rẹ̀ pé lọ́wọ́ àwọn èèyàn ń ta, ǹjẹ́ àwọn èèyàn ti pé 40? Bá mi kà wọ́n, tán bá ti pé 40 jẹ́ mọ̀. Wọ́n wá kà wọ́n pé 40 náà, sọ fún wọn pé ló wọ́n sọ fún wọn pé tó yẹ ẹgbẹ́ ọmọ jáde nísìnyí ká kírun sí i la, torí òun dọ́tà Nẹ́bì sọ pé ma min rajulin muslimin, gbogbo ẹnikẹ́ni tó bá kú tó jẹ́ mùsùlùmí, yamutu fayakumu ala janazatihi arba'una rajulan, tó wá rí èèyàn 40 kírun sí i lára bàṣírí ẹ̀, la yushrikuna billahi shay'an, táwọn èèyàn 40 yẹn ò ṣẹbọ rí, tí wọ́n èé ṣe ẹlẹ́bọ, táwọn èèyàn 40 yẹn ṣe ẹlẹ́bọ, illa shafa'ahumullahu fi, ìṣìpẹ̀ tí wọ́n bá ṣe fún ẹni yẹn pé Ọlọ́run má ṣàforíjì ẹni yìí, Ọlọ́run má ṣàforíjì òkú yìí, Ọlọ́run má ṣàyáfì ẹ̀, ìṣìpẹ̀ yẹn Ọlọ́run ó gbà. Ẹ̀rí níta fẹ́ highlight ń bẹ̀ ni pé ẹgbàá wa ti Ibn Abbas èèyàn 40 ló dákọ̀, èyí tá a wílẹ̀ kan èèyàn 100 ló dákọ̀ ti Aisha. Ọwọ́ àfa táwọn mímọ̀ ń gbé yẹ̀wò síra wọn. Àmọ́ tá a bá wo èwo ló fẹsẹ̀ rinlẹ̀ jù nínú àdìsí méjèèjì, méjèèjì náà ló fẹsẹ̀ rinlẹ̀, but ìkan fẹsẹ̀ rinlẹ̀ jù kan lọ. Tìyàwó Aisha yẹn fẹsẹ̀ rinlẹ̀ min haisu sanad, nípa ẹ̀gbà wa chain tádìsí yẹn bá dọ́dọ̀ wa, report yẹn bó ló ṣe strong tó, àwọn tó gbà wá bó ni wọ́n ṣe preserve àdìsí yìí tó, òun fẹsẹ̀ rinlẹ̀ ju ti Ibn Abbas lọ. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, àwọn àfọ mímọ́ irú àwọn mọ́mù Nawawi, Qadi Iyad àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n gbé ìyẹ̀wò kí ọ̀nà ó lálẹ́ gbà so igi àwọn àdìsí yìí fúnra wọn. Tóra túrí kẹta tí Malik ibn Hubayra tí n bá gbàgbé tóun gbà wá nínú àwọn sahaba nàbí ń pé sáfù mẹ́ta, ntọ́ bá mú sáfù mẹ́ta kún, òun ò tiẹ̀ mention number, kò mention 100, kò mention 40. Ó ní mùsùlùmí tó bá kú, tó bá fi mú sáfù mẹ́ta kírun sí i lára, tí sáfù mẹ́ta kún, ìṣìpẹ̀ àwọn sáfù àwọn tó kírun sí i lára yẹn, Ọlọ́run ó gbà. So èwo la fẹ́ dì mú bẹ́ẹ̀? Ṣé 100 ni àbí 40 àbí sáfù mẹ́ta? So àwọn àfọ mímọ̀ sọ pé kọ́ takora wọn, kọ́ takora wọn. N tí ń ṣẹlẹ̀ ní mafhumul adad lọ́dọ̀ àwọn ní usulul fiqi, ìkan nínú ìmọ̀ tá a fi máa gbọ́ Kùránì àdìsí yìí là ń pè ní usulul fiqi. Mafhumul adad kì í ṣe hujja, nítorí lọ́dọ̀ Lárúbáwá wọn kì í wá specific tí wọ́n bá fẹ́ mention number. Èdè wọn, àṣà wọn ni. Nígbà míì, kì í ṣe gbogbo ìgbà, nígbà míì tí nǹkan bá pọ̀, wọ́n lé ní 70. 70 tiẹ̀ common, ṣé ní 70 times, bí kéyìí Yorùbá náà sọ pé ọba wà nígbà gbà, ọba sunkún nígbà kinní kan. So ìgbà yẹn, nọ́mbà tá a mention yẹn kọ́ la mean, a kàn fẹ́ fi exaggerate àbí ká fẹ́ fi sọ pé kinní yìí kò bá tó báyìí. So nọ́mbà yẹn kọ́ ni ìgbàlérò. Kó máa ń gbà tán gbà náà tán bá fẹ́ ka nǹkan, estimation ló fi máa ń sábà ka nǹkan. Jọ́tà nábì ní kí wọ́n lọ ka àwọn èèyàn wa lójú ogun Badr, pé àwọn kèfèrí mélòó ni wọ́n ń bọ̀ wá bá wa jà. Àwọn tí ń bọ̀ wá tán fẹ́ fà nábì report ní àwọn ò lè dún wájú wọn mọ̀ ká wọn o. Àwọn ọ̀tá tí ń bọ̀ wá bá yín jagun kú ọ̀tún wá lọ wájú wọn pé lákùn mo fẹ́ ka iye tẹ́ ẹ jẹ́. Ìgbà tí wọ́n kàn sọ fún wọn ní iye rànkúnmí báyìí ni wọ́n ń pa, ìyẹn nínú àwọn tí wọ́n mú nínú àwọn ọ̀tá ni wọ́n ń jẹ́wọ́ o.
Iye rànkúnmí báyìí ni àwọn ń pa lójúmọ́. Rànkúnmí 10 lẹ́ ń pa lójúmọ́. Ànábì ní pẹ̀lú rànkúnmí 10 tó ń pa lójúmọ́ yẹn, definitely wọ́n tó 1,000, torí pé èèyàn bíi 10 àbí nǹkan kan ni wọ́n máa dì mọ́ rànkúnmí. So estimation ni wọ́n máa fi mọ nọ́mbà ńgbà yẹn. So ẹlòmíràn mọ wọn dà pé nígbà tẹ́ ní èèyàn 100,000 ló ṣe hajjatul wada, ta ló ráyè láti ka gbogbo wọn tó wá ṣe census? Bẹ́ẹ̀ ni, estimation ni wọ́n fi máa mọ nọ́mbà ńgbà náà. So ìyẹn jẹ́ àlàyé fún àwọn nọ́mbà tó wá nù àwọn àhàdísì wọn, nítorí ẹni tí máa ń takora àwọn létí ẹ pé ẹ bá àdísì kan 100, àdísì kan ní 40. Bẹ́ẹ̀ ni pé ẹni tí wọ́n gbà lérò ni pé tèrò lérò tó pọ̀ nínú àwọn mùsùlùmí tó bá kírun sí i lára. Ẹ jẹ́ aṣojú kòkòrò kinní wọ̀nyí, ká dára wa lẹ́kọ̀ọ́ ẹ̀, ká dáhùn yẹn wa lẹ́kọ̀ọ́ ẹ̀. Níjọ́ tó kù bá kú fún wa, ìgbára sẹ́lẹ̀ kọ́ lọ́kàn o. Bẹ́ẹ̀rù ó ti pọ̀ tí wọ́n kírun sí i la, kó tiẹ̀ kọ́kọ́ lọ rí sinmi wájú Ọlọ́run náà. Àwọn ọmọ sunkún tiwa létà, ẹ̀hẹ́n, ẹkún ò ní gbà. Àmọ́ èyí tá à ń sọ yìí, òun nígbà. Ẹ má jẹ́ opportunity yọ bọ́ fòkù. Tó kù bá kú, ẹ jẹ́ á pé èrò náà mùsùlùmí, ẹ jẹ́ á kéde lágbájá ọmọ lágbájá kú. Kódà wọn bá láwọn ọmọ rí, ẹ jẹ́ á rán wọn létí pé bẹ́ẹ̀ ni, ó nídìí láti mọ̀ rí kó tó kírun sí i lára. Láàdá tí wọn náà gbà tó bá kírun sí i lára òdìndí báyìí ní qiratu lànàbí pé sallallahu alayhi wa sallam. Èyí ni afẹ́ràn wa létí nínú súnà nàbí sallallahu alayhi wa sallam tí ó ti dohun gbàgbé láwùjọ wa, kí ọlọ́mọṣà fi wá ṣe kọ̀ǹgẹ́. Níta fi parí ẹ̀ ní ìbéèrè tí ó possible kó ń béèrè, ó béèrè pé obìnrin wa ń kọ́, ṣé dandan ni kóbìnrin náà dìde kó máa lọ bá wọn kírun sókù lára, àbí kó máa bá wọn tẹ̀lé òkú lọ tẹ́ nínú ìlànà Islam? Kóbìnrin ó kírun sókù lára, sunna nabi ni, torí pé èdè tó wáyé pé ká kírun sókù lára kò specify sọkùnrin nìkan àbóbìnrin nìkan. So àwọn obìnrin sì ń kírun sókù lára lásìkò ànábì sallallahu alayhi wa sallam. So kóbìnrin ó kírun sókù lára, kò sí aburú ń bẹ, sunna ni. Òun náà gba ládàá qirat, kóun náà sojú kòkòrò sunna yẹn, ládàá tó ṣe déédéé àpáta ńláńlá lòun náà gbà ń bẹ. Àmọ́ kó wá dìde nígbà tí wọ́n bá ti gbé òkú tán, kírun sí lára tán, tán ń gbé lọ tẹ́, ǹjẹ́ ládàá ń bẹ fóun náà kó tẹ̀lé wọn lọ ìdí itẹ́? Ń bẹ lẹ́nu àwọn àfọ̀mímọ̀ tí kò, nítorí àwọn àdìsí tí ọwọ́ ayé ń pẹ́. Nígbà tá nàbì sallallahu alayhi wa sallam tó ṣẹ̀ṣẹ̀ dé Madina, ó kó àwọn obìnrin jọ. Ummu Atiyya, ìkànnú àwọn sàhábà lóbìnrin, òun ló ń rìpọ́ọ̀tù fáwọn èèyàn. Imam Bukhari àti Muslim ló gba àdìsí yìí wá. Wọn náà nàbì kó àwọn jọ, wọ́n bá wọn sọ kí ló tọ́, kí ni ọ̀tọ̀. Nígbà náà nàbì ṣẹ̀ṣẹ̀ dé Madina. Ànábì wa ń sọ pé fana, ó ní Ummu Atiyya ní ọ̀nàhánà àní tìbá al-janaizi. Ànábì ní ẹ yé máa tẹ̀lé òkú lọ ìdí sàárì, ẹ má tẹ̀lé òkú lọ tẹ́. Táwọn ọkùnrin bá ń ṣe, fáwọn ọkùnrin lẹ̀ káwọn ọmọ ṣe, ẹ̀yin obìnrin ẹ má participate ńbẹ̀. Ó ní wàlàm ya'zim alayna, àmọ́ kò take it serious, like kò fọwọ́ mú, kò fọwọ́ líle mú fún wa, kò fọwọ́ líle mú fún wa. Ìyẹn ni pé obìnrin tó bá ṣe é, wọn kì í lé e pé padà kí ló ń wá, wọn kì í lé, torí pé wọn fọwọ́ líle mú àṣẹ yẹn. Ìyẹn ló jẹ́ àmọ́ yìí pé tànàbí bá ní àmọ́ ṣe nǹkan gan, nǹkan tànàbí bá ní àmọ́ ṣe, méjì ló pín sí. Ńbẹ ńbẹ tó jẹ́ pé prohibition yẹn lágbára, tá a máa sọ pé kíní haramu ni, èèwọ̀ ni kéèyàn ó ṣe, bí wọn bá ṣe yóò gbẹ̀ṣẹ̀. Ńbẹ ńbẹ tó yẹ sí pé n tó dáa ní kọ́ ọmọ ṣe bẹ́ẹ̀, tó bá ṣe náà kò sábúrú, makiruhu ni wọ́n máa pe irú ẹ̀. Lọ́fà tí mọ́mú Ṣáfì fi pé kóbìnrin ó jáde lọ tẹ́ ní tiẹ̀ lẹ́yìn tó bá ti kírun sí òkú lára ni o. Kó kírun sókú lára, yóò gbà ládàá kẹrọt, àmọ́ kó tẹ̀lé lọ tẹ́ pẹ̀lú àwọn ọkùnrin, ẹ̀yẹ Imam Ṣáfì àtàwọn afa school of thought rẹ̀ ní makiruhu ni. Imam Malik ní kò sábúrú ńbẹ, òun ní kò sábúrú ńbẹ based on àwọn rìpọ́ọ̀tù kọ̀ọ̀kan tóun náà rí pé obìnrin lè participate. Kó máa àdìsí òun àti ìyá gangan náà jẹ́ àmọ́ ìpè kìí ṣe èèwọ̀ ló fà tá ànábì ò fi fọwọ́ líle mú fún wọn. Tó bá jẹ́ èèwọ̀ ni, ànábì ò fọwọ́ líle mú fún wọn. Àwọn scholars míì yòókù, ara àwọn scholars ti ń sọ pé haramu ni, but àdìsí Ummu Atiyya náà lọ́jà àdìsí tó tóbi jù filbab, tó dẹ̀ fẹsẹ̀ rinlẹ̀ jù. Àwọn àdìsí yòókù, ẹjọ́ pọ̀ lérí wọn. So tóbìnrin bá lóun fẹ́ attend, ntàfẹ́ àkóyawọ́ ọ̀rọ̀ ni pé tóbìnrin bá lóun fẹ́ attend, òun fẹ́ tẹ̀lé yín lọ ìdí sàárè, tó dẹ̀ jẹ́ni tó lámúmára, tí ò ní máa sunkún, máa lọ gbéra sánlẹ̀ lọ́hùn ẹ̀, tí èdè ẹ̀ṣọ́ obìnrin tó rẹwà jù tí yóò débẹ̀, attention òun gangan ni ó draw attention gbogbo àwọn èèyàn wọn ní mójútó kú mọ́, òun ni wọ́n máa wò. Tó bá ti jẹ́ yẹn ni, ẹ̀ má jẹ́ ó jáde kó tẹ̀lé. Àmọ́ bá jẹ́ pé kò sí yẹn ń bẹ̀, tó bá fẹ́ tẹ̀lé nkún náà gbalada, kò sábúrú ń bẹ̀, níbàámu pẹ̀lú àwọn àlàyé tí àwọn mímọ́ wọ̀nyí ti ṣe. Ọlọ́run má ṣàfi rọ̀ wá lọ́rùn. Èyí tá a tún fẹ́ mention bẹ́ẹ̀ ni pé tá a bá ń gbé òkú lọ bí sàárè, àwọn mímọ́ gbé yẹ̀wò síwájú ló yẹ kí wọ́n máa rìn ní àbẹ́yìn tó ara àwọn hadith tó yẹ pé.